Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi. Ìròyìn Káyé Gbọ́ òun ni mo mú wá fún yín láti ìkànnì Jígí Alára. Orúkọ mi ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn ọ̀hún. Wọ́n ti gbẹ̀mí ọmọ fásitì kan ní ìpínlẹ̀ Ondo láti ọwọ́ àwọn ẹnìkan tí wọn kò mọ̀. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ àwọn méjì lórí ẹ̀sùn pé wọ́n bá 70 pálí oògùn tí iṣẹ́ wọn ti parí, ìyẹn expired drugs, lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ Èkó. Iná jó ìsọ̀ pákó kan ní Èkó tí ó sì bà dúkìá tí ó tó ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù jẹ́. Wọ́n gbẹ̀mí olórí ẹgbẹ́ òkùnkùn kan ní ìpínlẹ̀ Ògùn. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ àfúrásì. Obìnrin aboyún kan ni wọ́n ti mú lórí ẹ̀sùn pé ó ṣekú pa alábàágbé rẹ̀ lórí ọ̀gẹ̀dẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Kí tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká dókè lọ́hùn fún ìpolówó ọjà.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé fẹ́.
Prism 24 TV láyé sọ.
Àtótó arére pàkó yí bàbá màgánà, àǹfààní ńlá ló wọlé tọ̀ wá wá yìí o.
Àǹfààní láti darapọ̀ mọ́ iléeṣẹ́ amóhùnmáwòrán àti rédíò orí ẹ̀rọ ayélujára kan nílẹ̀ yìí, Prism 24 TV, Jígí Alára rédíò tó kalẹ̀ ká sílùú Ìbàdàn.
Iléeṣẹ́ tẹlifíṣàn tí wọ́n mọ̀ mọ́ àwọn ètò àtàtà lóríṣiríṣi ni.
Àǹfààní ńlá rèé o fún gbogbo ẹni tó ní ẹ̀bùn àti ọgbọ́n àtinúdá láti wá fi ẹ̀bùn tiyín náà hàn, kẹ́yìn náà lè di ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́.
Akọ́ṣẹ́mọṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ lédè Yorùbá pọ́nbélé àti Gẹ̀ẹ́sì ni wọ́n ni.
Tàbí akọ̀ròyìn àti akàròyìn eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lédè Yorùbá àtèdè Gẹ̀ẹ́sì.
Ayàwòrán, cameraman.
Aṣọ àwòrán pọ̀, editor.
Onímọ̀ nípa ìwádìí ìtàn, documentary researcher.
Onímọ̀ nípa ìpolongo ọjà lójú òpó ayélujára, e-marketer, àti akọ̀wé, secretary.
Àǹfààní tún wà ó fún ẹni tí ò tí ì máa gbóhùnsáfẹ́fẹ́, ya àwòrán, sun àwòrán pọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n tó gbàgbọ́ wípé ó lè kọ́ṣẹ́mọṣẹ́ lórí ẹ̀.
Àwọn nọ́mbàs wọ̀nyí ni kẹ́ ẹ pè fẹ́kúnrẹ́rẹ́ àlàyé o: 07050580241.
Àti 09039893895.
Tàbí kẹ́ WhatsApp nìkan sórí +13472857401.
Lórí Facebook, Instagram àti Twitter, ẹ kàn sí @Prism24TV.
Wá lo ẹ̀bùn tiẹ̀ náà níbi táyé ó ti gbà ọ́ ní Prism 24 TV, Jígí Alára rédíò. A ó máa retí yín o.
Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń gbọ́. Prism 24 TV, Jígí Alára rédíò ní gbogbo àwọn tó dá mọ̀ ń sọ.
Tẹlifíṣàn kan àrà ọ̀tọ̀ tí aráyé ń fẹ́.
Prism 24 TV láyé sọ.
Ó ti.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ti gbẹ̀mí ọmọ fásitì kan ní ìpínlẹ̀ Ondo láti ọwọ́ ẹni tí wọn kò mọ̀. Ọmọlé ẹ̀kọ́ fásitì Adékúnlé Ajásin, Àkùngbá Àkókó ní ìpínlẹ̀ Ondo ni wọ́n ti bá òkú rẹ̀ nínú yàrá rẹ̀ ní òpin ọ̀sẹ̀. Ìròyìn ní olóògbé náà tó wà ní ìpele kẹta ní ẹ̀ka tó ń rí sí ìṣirò tí wọ́n pè ní Ìfẹ́ Olúwa Adékúnlé ni wọ́n ti gún pa láti ọwọ́ ẹnìkan tí kò sí ẹni tó mọ̀ ní iléègbé rẹ̀ ní iléègbé kan tí kò sí nínú ọgbà ilé ẹ̀kọ́ náà. Gẹ́gẹ́ bí àwọn akẹ́kọ̀ọ́ tí wọn kò dárúkọ wọn ṣe sọ, wọ́n ní òkú ọmọbìnrin náà ni wọ́n bá nínú ìyàrá, tí ìṣẹ̀lẹ̀ náà sì ti dá àìbalẹ̀ ọkàn sílẹ̀ láàrin àwọn akẹ́kọ̀ọ́ tí ó wà ní fásitì. Wọ́n fi kún un pé ìròyìn náà ni wọ́n ti fi tó àwọn ọlọ́pàá létí. Nígbà tí wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, Fúnmiláyọ̀ Ọdúnlámì, ní ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tí ó sì ní wọ́n ti gbé òkú olóògbé náà lọ sí ilé ìgbókùúsí. Ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ àwọn méjì lórí ẹ̀sùn pé wọ́n bá 70 pálí oògùn tí iṣẹ́ wọn ti parí, ìyẹn expired drugs, lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó sọ pé ọwọ́ àwọn tẹ afurasí méjì kan ní ìrọ̀lẹ́ ọjọ́ Àbámẹ́ta pẹ̀lú ọkọ̀ bọ́ọ̀sì Volkswagen kan tí ó kó 70 pálí oògùn tí iṣẹ́ wọn ti parí, expired drugs. Èyí ni ó jáde láti ẹnu alukoro wọn, Benjamin Hundeyin, lórí ìtàkùn àgbáyé X rẹ̀ ní ọjọ́ Àìkú. Gẹ́gẹ́ bí Hundeyin ṣe sọ, ó ní àwọn mú wọn ní aago 6 kù 20 ìṣẹ́jú ní Afromedia, níbi tí ọlọ́pàá kan ti dá ọkọ̀ tí wọ́n fura sí ọ̀hún dúró fún àyẹ̀wò, tí wọ́n sì bá oògùn 70 páálí Feedfine tablet tí iṣẹ́ rẹ̀ ti parí láti ọdún 2016. Gẹ́gẹ́ bí àpàtẹnujẹ́wọ́ tí àwọn afurasí náà ṣe, wọ́n ní àwọn ń gbé oògùn náà lọ fún àwọn kan ní Alábà láti yí déètì rẹ̀ padà fún àwọn, tí àwọn yóò sì gbé àwọn oògùn náà lọ sí ìlú Port Harcourt fún títà. Àwọn afurasí náà ní Augustine Egemoye, ẹni 60 ọdún, àti Innocent Eremosele, ẹni ọdún 35.
Ó wá ní àwọn afurasí, oògùn àti ọkọ̀ ni ó ti wà ní àkàtà àwọn báyìí, tí ìgbìyànjú sì ti ń lọ láti mú ẹni tí ó ní àwọn oògùn náà, àwọn tó ń yí déètì orí oògùn padà àti àwọn mìíràn tí ọ̀rọ̀ náà kàn. Iná jó ìsọ̀ pákó kan ní Èkó tí ó sì bà dúkìá tí ó tó ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù jẹ́. Iná ọmọ ìrora ní ọjọ́ Àìkú ló gba ìsọ̀ pákó kan tí ó wà ní òpópónà másosẹ̀ Èkó sí Abẹ́òkúta kan ní ibùdókọ̀ Àwórì ní Abúlé Ẹ̀gbá ní ìpínlẹ̀ Èkó. Iná náà tí wọ́n ní ó jó ọ̀pọ̀lọpọ̀ pákó àti àwọn nǹkan mìíràn tí owó wọn jẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà. Àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ iná pàjáwìrì láti àti ìdóòlà ẹ̀mí fún ìpínlẹ̀ Èkó, Lagos State Fire and Rescue Service and Other Emergencies, sọ pé àwọn ṣì wà lórí akitiyan láti pa iná náà lẹ́yìn àkókò tí ìròyìn yìí ń jáde. Bẹ́ẹ̀ ni àwọn kò tí ì mọ nǹkan tó fa ìṣẹ̀lẹ̀ iná náà. Gẹ́gẹ́ bí ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ ṣe wí, ó ní iná náà ló ṣẹ́yọ ní nǹkan bí aago 4 kù ìṣẹ́jú 17 ní ìsọ̀ pákó náà, ní èyí tí ó ṣàkóbá fún àwọn olùtajà tí ó wà níbẹ̀. Adarí fún àjọ tó ń rí sí iná pàjáwìrì ní ìpínlẹ̀ Èkó, Margaret Adéṣeyẹ, sọ pé ohun gbogbo wà ní ìkáwọ́ àwọn, pé iná náà kò jó kọjá ìsọ̀ pákó yìí, tí ó sì sọ pé kò sí ẹ̀mí tí ó bá ìṣẹ̀lẹ̀ náà rìn. Gbẹ̀mí olórí ẹgbẹ́ òkùnkùn kan ní ìpínlẹ̀ Ògùn, ọwọ́ àwọn ọlọ́pàá ti tẹ àfúrásì. Àfúrásì ọ̀gá ẹgbẹ́ òkùnkùn Ẹ̀yẹ tí wọ́n pè ní Ọlọ́ba ni wọ́n ti gbẹ̀mí rẹ̀ láti ọwọ́ àwọn akẹgbẹ́ rẹ̀ láti inú ẹgbẹ́ mìíràn ní Ọjọ́bọ̀. Gẹ́gẹ́ bí ìròyìn tó jáde, Ọlọ́ba ni wọ́n dojúkọ látọwọ́ àwọn ẹgbẹ́ kan ní agbègbè Ìjẹ̀jà ní ìlú Abẹ́òkúta nígbà tí ó ń wọ inú ilé rẹ̀ lọ, tí wọ́n sì yìnbọn fún un. Ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ ní ìbẹ̀rùbojo ti gba agbègbè náà kan. Ó ní ẹni tó yìnbọn yìí ló wọ agbègbè ní nǹkan bí aago 11 alẹ́, tí ó sì yìnbọn fún Ọlọ́ba nígbà tí ó ń bọ́lẹ̀ nínú ọkọ̀ rẹ̀. Ẹni tó ní àwọn jókòó sí ibì kan ní agbègbè yìí nígbà tí àwọn gbọ́ ìró ìbọn níbi tí kò jìnnà sí àwọn rárá. Ó ní kí àwọn tó mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀, ẹni náà ti lọ lórí ọ̀kadà. Ó ní ẹ̀yìn èyí ni àwọn wá rí i pé Ọlọ́ba ni wọ́n yìnbọn mọ́. Ó ní gbogbo ìgbìyànjú àwọn ará àdúgbò náà láti gbé lọ sí ilé ìwòsàn ló já sí pàbó nítorí ó ti gbẹ́mìí mì kí wọ́n tó débẹ̀. Kọmíṣánná ọlọ́pàá fún ìpínlẹ̀ náà, Abíọ́dún Alámùtù, fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní ọjọ́ Àìkú. Obìnrin aboyún kan ni wọ́n ti mú lórí ẹ̀sùn pé ó ṣekú pa alábàágbé rẹ̀ lórí ọ̀gẹ̀dẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Rivers ni wọ́n ti mú aboyún kan tí wọ́n pè ní Blessing Godday fún ẹ̀sùn pé ó gbẹ̀mí lẹ́nu obìnrin kan, Imera Idema, látàrí jíjí igi ọ̀gẹ̀dẹ̀ gbé ní agbègbè Àdádà ní ìjọba ìbílẹ̀ Abua ní ìpínlẹ̀ náà. Blessing, ẹni ọdún 32, tí ó jẹ́ ìyá ọlọ́mọ mẹ́sàn-án, ni wọ́n ní ó gún Idema nígbà tí ó ń gbìyànjú láti dá a dúró nígbà tí ó ń sá lọ pẹ̀lú igi ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n ní ó jí gbé fẹ́ fún àwọn ọmọ rẹ̀ jẹ. Nígbà tí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá, Grace Iringe Koko, fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀, tí ó sì ní àwọn ti gbé afurasí náà lọ sí ilé ẹjọ́. Kò ní jù báyìí lọ lórí ìròyìn Káyégbọ́ fún ti tòní. Orúkọ mi lẹ́ẹ̀kan sí òun ni Olúwafúnmiláyọ̀ Adéṣẹwọ́. Káfíńrẹ́ pàdé o.